Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti bí ọdún kan àbọ̀, ọdún bíi 2 ni mo ti ń pariwo pé ó tó káwa Yorùbá ká ṣètò bá a ṣe máa kúrò nínú Nàìjíríà. Kò ní ìdí ìjà, kò dé pé à ń bá ẹnìkan kan jà. Right wa, ẹ̀tọ́ wa ni pé ká máa ṣèjọba ara wa, ká má sí lábẹ́ ẹnikẹ́ni. Ẹ̀tọ́ wa nìyẹn látọ̀run wá. Àwọn gbogbo òfin àwọn àgbáyé ló sọ pé yes, ẹ̀tọ́ yín ni. Torí náà, kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa bẹ̀rù láti sọ. We have a right to our self-determination, period, and kò dẹ̀ sẹ́ni tó ní right láti gbà kúrò lọ́wọ́ wa. Nítorí náà, ọ̀rọ̀ pé àwọn Haúsá wọ́n pa àwọn Fúlàní jàre, Fúlàní àwọn èèyàn wa ní Haúsá. Tó bá yá, Ọlọ́run á fún wọn lọ́gbọ́n tó máa fi gbara wọn sílẹ̀, ṣùgbọ́n àwa fẹ́ gbara wa sílẹ̀ báyìí ní tiwa. Nǹkan tá a dẹ̀ ní ìdí láti ṣe ni pé kí gbogbo wa ká sowọ́pọ̀, ká ṣètò bá ṣe máa gbara wa sílẹ̀. Àwọn Fúlàní tí wọ́n ti wà káàkiri ilẹ̀ wa, wọ́n wà nínú oko, wọ́n wà ní kíní kan, a sì ń wò wọ́n ni. Kì í ṣe pé a ò lágbára láti lé wọn jáde. So àbá tí mo mú wá fún gbogbo ọmọ Yorùbá báyìí ni wípé ní àdúgbò kọ̀ọ̀kan ní láàrin ìlú, ní village kọ̀ọ̀kan káàkiri orí oko, ẹ̀yin ọmọdé, ẹ ṣètò kẹ́ kóra yín jọ. Ẹ ní ìdí láti lọ máa pààyàn. Nǹkan tẹ́ ẹ kàn fẹ́ ṣe ni wípé kẹ́ ẹ fi hàn, ẹ fi hàn gbangba wípé ẹnikẹ́ni ò lè tìta wá kó wá da àdúgbò wa rú. Ẹnikẹ́ni ò lè ti ìta wá kó wá da ìletò wa rú. Ẹnìkan kan ò lè wá kó wá máa rape àwọn ìyàwó wa àti ìyá wa àti àwọn àbúrò wa nínú oko wa yìí àbí nínú àdúgbò wa yìí. Gbogbo àwọn oní ọ̀kadà, ẹ̀kẹ́ àwọn, ẹ lọ bá àwọn gómìnà, ẹ lọ bá wọn lérò púpọ̀, kẹ́ ẹ sọ pé kán lé ọ̀kadà jáde kúrò nílẹ̀ yín, pé ẹ ò fẹ́ ọ̀kadà mọ́. Ó ti dójú ẹ̀. Ẹ ní ìdí láti pààyàn. Ẹ ní ẹ nǹkan tó wà lọ́wọ́ yín ni kẹ́ jẹ́ ká lò. Nǹkan tó dẹ̀ wà lọ́wọ́ àwọn ọmọ ẹ̀dá lè ní tí wọ́n ń lò against ìjọba wọn ni èrò púpọ̀. Èrò púpọ̀ bọ́ sí títì. Ẹ lọ bá gómìnà, ẹ sọ pé ẹ ò fẹ́ ọ̀kadà ládùúgbò nílùú yín mọ́, period. Ká dẹ̀ wá wò bóyá àwa máa ní pé ọlọ́pàá máa yìnbọn sí yín. Ìyẹn ìkíní. Èkejì, àwọn tó wà nínú oko tán ṣe wọ̀nyẹn, ẹ sọ, ẹ wọ́nà ránṣẹ́ sí wọn, ẹ jáde nínú igbó, kẹ́ máa lọ lé yín, torí àní fi yín sílẹ̀ síbi tẹ́ ẹ wà yẹn. Ẹ ránṣẹ́ sí wọn, ẹ wọ́nà láti ránṣẹ́ sí wọn wípé kán jáde, kán wá máa lọ lé wọn. Ọ̀rọ̀ Nàìjíríà ti tán. Nàìjíríà has ended. Nàìjíríà lẹ sọ pé ó fún yín láṣẹ láti wá sílẹ̀ wa. Nàìjíríà ti tán, so ẹ wá máa lọ báyìí. That's all. Ẹ̀kẹta, mo ránṣẹ́ sí ẹ̀yin èèyàn wa tẹ́ wà nínú. Mo ti ń bá yín sọ́nà tọ́dún kan, mo ti ń bá yín sọ tọ́dún kan, mo ń bá yín sọ wípé ẹ máa ṣètò kẹ́ ẹ máa lọ lé ní díẹ̀díẹ̀. Ẹ má ṣe ní gìrìgìrì, kẹ́ má bàa di pé àwọn èèyàn ń wò yín, wọ́n bẹ̀ sí dìde, wọ́n wá attack yín. Ẹ kó àwọn ọmọ, kó wọn padà lọlé. Ẹ l'Adó Èkìtì, lọ́ṣogbo, ní Ìlọrin, ẹ ní ẹ kó wọn kán kúrò, kán máa bọ̀ nílé díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá lẹ́ ẹrù tó ṣe é kó, ẹ máa kó. Ilé tó pẹ́tẹ́ ẹ bá ẹ tà á, àwọn bí èèyàn tó máa rà á máa wà ńbẹ̀. Ẹ padà sílé. Kò sí nǹkan tó mo sọ fún yín gbà yẹn pé kò ní sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Mo rò pé nǹkan tí ò jẹ́ kọ̀pọ̀lọpọ̀ yín gbà ní wípé ẹ rò pé a sì máa rí ṣe lọ́rọ̀ Nàìjíríà. Kò sí nǹkan kan tẹ́ anybody lè ṣe lọ́rọ̀ Nàìjíríà mọ́. Nàìjíríà is over. Torí àwa Yorùbá, after eléyìí tó ń ṣẹlẹ̀ ní North, ok, ẹ pa ọmọbìnrin, ẹ jó sọ, ẹ fòkúta fọ́ gbogbo ẹ̀ ní pátápátá. Ẹ pé èèyàn bá ń sọ lẹ́nu gan, ó ń kọ̀yàn lẹ́nu. Ẹ wá lọ ra petrol, ẹ wá dà sí, ẹ wá jó sọnù. Gbogbo wa dẹ̀ ń wò yín. Ẹ̀yin fúnra yín, inú yín ń dùn, ẹ̀ ń ṣe fídíò ẹ̀. Àbà, àwa Yorùbá a kì í báyàn ṣerú yẹn o. Àwa Yorùbá ń respect Ẹ̀mí ọmọ ènìyàn ni. A kì í ṣẹ̀sìn tiwa débi pé à ń para wa. Gbogbo ayé ló mọ̀ wípé àwa Yorùbá la ní religious tolerance dùn gbogbo ayé. Ká pé ẹlẹ́sìn máa ṣẹ̀sìn tó wù ú, everybody ló ní right láti máa ṣẹ̀sìn bó ṣe fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹnìkan kan ò dẹ̀ ní dìde kó lọ máa pa ẹnìkejì. Ó lè wàásù sára ilé ẹ̀ kó wá join ẹ̀sìn ẹ̀, fine. Ó lè fọgbọ́n tàn mọ́ra, kó mú lọ sí church, kó mú lọ sí mọ́ṣáláṣí, kó mú lọ sí ilé òrìṣà yín tẹ́ ń sìn. Ó lè ṣe gbogbo wọn yẹn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú sùúrù, pẹ̀lú ìfẹ́, ká fà á mọ́ra, ká tàn jẹ kó dára wa, fine. Ṣùgbọ́n wípé a máa lọ gbà lọ́fun, a máa sọ pé lórúkọ Ọlọ́run agbá ẹ lọ́fun yìí, àbá àwa Yorùbá kì í ṣerú, àwa Yorùbá àṣerú ẹ̀ rí, àṣerú ẹ̀ rí, àdẹ̀ ní ṣerú ẹ̀ láéláé. Bàbá kan, professor kan láti London, School of Oriental and African Studies, ó ti wá kú báyìí, ó kú ní 2016. Ìwé tó kọ kẹ́yìn ní 2015, nǹkan tó kọ síbẹ̀ ni wípé àwọn Yorùbá wọ́n fi ọ̀rọ̀ pé àwọn gbà pé kálukú máa sin ẹ̀sìn bó bá ṣe fẹ́, wọ́n fi yangàn ni, pé it is the Yorùbá proud of their culture of self-toleration, they are proud of it. Ó wá sọ kinní kan, ó ní igi burúkú tó wù sílẹ̀ àwọn Fúlàní tó wá di pé ká máa pààyàn, ká máa gbáfọ èèyàn wọ̀nyí, ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú igi yẹn ò lè hù nílẹ̀ Yorùbá láéláé. Igi burúkú ni, kò ní hù nílẹ̀ Yorùbá láéláé. A yàtọ̀ síra. Ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká bẹ àwọn èèyàn wa nínú ọ̀rẹ́. Ẹ gbọ́, ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ. Eléyìí, àwa Yorùbá a ò kórìíra anybody o, a kórìíra nation kankan o. Nǹkan tá à ń sọ ni pé ẹ̀yin yàtọ̀ sí wa, àwa yàtọ̀ sí yín. Ìyàtọ̀ yẹn ò sí pé a ṣe lè papọ̀, kò sọ́gbọ́n ẹ̀. A ti try, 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 try láti gbé more than 100 years, kò lọ. Kí la tún ṣẹ̀ wá continue láti máa tanra wa jẹ sí? Kí ẹ lọ ṣe tiyín lọ́tọ̀, káwa ṣe tiwa lọ́tọ̀. Kí ká tó bá ní ìrànlọ́wọ́ tó wà lọ́wọ́ wa lọ́la, ká lè ṣe fún yín. Tó bá ní nǹkan tá náà tá a rò pé ẹ̀yin náà lè ṣe fún wa, ká lè sọ fún yín náà. Ṣùgbọ́n pé à ń ṣe pọ̀, à ń dira wa pọ̀ yìí, kò lọ o, kò lọ. Pé à ń di ara wa pọ̀ pẹ̀lú jàgídíjàgan dandandan, Nàìjíríà, Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ilé ó ti tásìkò káwa Yorùbá kúrò ní Nàìjíríà o. Gbogbo eléyìí tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní North láti bí ijọ́ 3 yìí, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ní North láti bí ijọ́ 3 yìí, ó ti wá fi kan gbogbo ayé pé òótọ́ làwa Yorùbá sọ. Mo fẹ́ fi eléyìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò kì í ṣe Yorùbá, tí wọn kì í ṣe dúdú rárá, tó jẹ́ pé wọ́n gbọ́ wa, wọ́n ń fetí balẹ̀, wọ́n sì ń support wa. Yes, ṣùgbọ́n eléyìí tó wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3, ó wá jẹ́ kí ìfẹ́ yín sí nǹkan tá à ń sọ kó túbọ̀ pọ̀ sí o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Let more people in the world get to know that the Yoruba people can never approve of the kind of thing that happened in the north in the past one week. That a young girl, merely because he was accused of blasphemy the religion of Islam, was assailed by crowds of people who pummeled her to death with stones and then went on and made sure that they scattered her body. And then they went and bought petroleum and poured it upon her and burnt the body to nothing. And with the people rejoicing that they were doing a great thing, with some of them even taking videos of what was happening, with other people from other parts of the town joining them to commit those horrible atrocities. We Yoruba are not like that. We will never be like that. We have Muslims in our country, in Yoruba land. We have Christians. We have Oníṣẹ̀ṣe, the people who worship in our own traditional manner. But we don't kill one another. We don't even fight one another. In fact, there is no family in Yoruba land. There is no family in Yoruba land Kò sí agbo ilé kan nílẹ̀ Yorùbá tí ò sí Kristẹni, Muslim, oníṣẹ̀ṣe. Gbogbo wọn dẹ̀ ń gbé pọ̀ pẹ̀lú ayọ̀ àti ìfẹ́. Àṣà tiwa nìyẹn. Leader àwọn láti ilẹ̀ Ìgbò ẹ̀kan ẹ̀, mo gbàgbé orúkọ tó ṣe pẹ́ gómìnà Anambra State tẹ́lẹ̀. Ó ní the Yorùbá are the model for religious toleration. Eze Kwe, Eze Ife, I'm sorry, Eze Ife, that the Yoruba are the model for the management of religious diversity in society. Ó ní nǹkan kí nǹkan tí ìbá máa ṣẹlẹ̀, Yorùbá bára wọn ṣe ni. Báwọn ẹlẹ́ṣẹ̀ṣe ń ṣọdún, àwọn èèyàn wọn bá wọn ṣe. Báwọn Christian ṣọdún, àwọn èèyàn wọn bá wọn ṣe. Báwọn Muslim ṣọdún, àwọn èèyàn wọn bá. Àwa ò kì í para wa fún religion Nàìjíríà. A mọ̀ pé ẹ ti ń dọ́gbọ́n pé àwọn kan ẹ fún wọn lówó kan lọ́ máa pariwo pé kò wọ́n lè lẹ́sẹ̀ ńlẹ̀ Nàìjíríà láíláí láti rí kankan bíi tiwọn ajágbémọ́ kèfèrí nǹkan kan and so on. Wọ́n á ṣe, wọ́n á tó bá yá, wọ́n á tún parẹ́, wọ́n á lọ, wọ́n á parẹ́, wọ́n á lọ. Àwọn because àwa ò irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè fẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè tiwa. Bàbá yẹn ní the kind of tree that has produced the poisonous fruit that we see in Islamic fundamentalism and violence in the north can never grow in Yoruba land. Kò lè ẹ lè gbé wá o, ẹ lè gbé wá fún ìgbà díẹ̀ tẹ́ bá pariwo káàkiri, tẹ́ káwọn bíi méjì, márùn, mẹ́fà jọ, tó yẹ tó bá yá, kálukú á padà sílé ìyá ẹ̀. Gbogbo pé ẹ̀ pariwo pé Islam ṣe kinní kan náà, Islam is not suffering in Nigeria. Islam is a highly respected religion in Nigeria. Christianity is a highly respected religion in Nigeria. Ìṣẹ̀ṣe làwọn Christian àti Muslim máa ń bú tẹ́lẹ̀, but ìyẹn náà ti wá ń parí báyìí. Kinní kan wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Gbogbo Yorùbá, mo fẹ́ kẹ́ gbọ́ o. Kinní kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò yà mí lẹ́nu, but ó máa ya ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nu nígbà tó bá gbọ́. Àwọn ọmọ kan wá ṣe ìpàdé, wọ́n wá ránṣẹ́ bá mi wípé Christian làwọn, but àwọn ọ̀rẹ́ wọn Muslim ni wọ́n àti àwọn oníṣẹ̀ṣe. So àwọn fẹ́ wá dá ẹgbẹ́ kan sílẹ̀ tí irú ẹ̀ ò sí níbì kankan lóde ayé. Àwa Christian, ẹ wá bàbá, ẹ wá bá wa ẹ dá sílẹ̀, ẹ ṣe inauguration fún wa. Àwa pè pàdé, ẹ sọ pé ẹ dá ẹgbẹ́ Yorùbá Nation Christian Association sílẹ̀. Okay, then tó bá di ọ̀sẹ̀ tó, àwọn ọ̀rẹ́ wa tó ń ṣe Muslim, wọ́n á tún dárú ẹ̀ náà sílẹ̀, Yorùbá Nation Muslim Association. Okay, then nígbà tó bá di ọ̀sẹ̀ kẹta, àwọn ọ̀rẹ́ wa tí ó jẹ́ ọmọ oníṣẹ̀ṣe ni wọ́n, ẹ̀ tí wọ́n bá wọn dá tiwọn náà sílẹ̀, Yorùbá Nation Ìṣẹ̀ṣe Association. Ẹ nígbà tó bá yá, àwa pè ìpàdé organization mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ẹ̀yin lẹ́yìn adá ẹ̀ wá ṣe bàbá wa ń bẹ̀. Ẹ àwa yànyàn tó máa máa ṣojú wa, dá executive sílẹ̀, a máa máa ṣèpàdé, a máa máa gbàdúrà pọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan fúnlẹ̀ Yorùbá. Kò sí ìlú ibi tí irú yẹn ti lè ṣẹlẹ̀ láyé. Kò sí another country on earth where that can happen, where people of different religions would come together and take that kind of decision. Kò possible, kò ṣeé ṣe. We are different, we are unique in the world, and we want to establish our uniqueness in our own separate country, period. That's the situation o. Mo kí gbogbo yín o. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní north, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí o. Mo kí yín o. Mi ò yé gbàdúrà fún yín, mi ò yé sọ̀rọ̀ yín ní ti concern o. Ẹ máa bọ̀ nílé, ọ̀rọ̀ Nàìjíríà ti parí. Ẹ máa bọ̀ nílé. Ó dàbọ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.